Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Now, ẹ jẹ́ a bọ́ sórí next topic. Ẹ má worry. King Kọ́lá lélẹ́yìí. King Kọ́lá pẹ̀lú Olúwo of Ìwó. Now, King Kọ́lá, wọ́n ní message fún Olúwo of Ìwó.
Àbọrú àbọyè.
Àbọ̀ ṣíṣẹ́ o.
Mo fẹ́ sáré bá wa sọ̀rọ̀ ní ṣókí ni lórí ọ̀rọ̀ Olúwo. Ó ṣe díẹ̀ tí mo ṣe fídíò lórí péèjì.
Ẹ má wo lọ, mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ̀yin tẹ́ bá wọ̀n mí, ẹ mọ̀ pé fìlà tí máa ń dé sí turtleneck ó yàtọ̀ sí fìlà yìí. Mo mọ̀ọ́mọ̀ lo eléyìí, mo mọ̀ọ́mọ̀ lo eléyìí nítorí wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Olúwo ti ń ya wèrè o, torí tí a bá dákẹ́, wọ́n ní láì nídìí ọmọbìnrin jẹ́ kúmólú o, tó bá jẹ́ kúmólú, ikú ti mólú lé wọn lọ ni.
Ah, Plato pause.
Kì í ṣe àwọn tí ò dúró déédéé o, torí àwọn kan wà tí wọ́n dúró déédéé tó yẹ pé bóyá ẹ fẹ́ create content àbí ẹ kàn ṣe. Tó bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe, dúró nínú ìṣẹ̀ṣe pé ìṣẹ̀ṣe yìí, ìṣẹ̀ṣe bàbá ẹ ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ mọ̀ pé ò ṣẹ̀ṣẹ̀ ṣe, ẹ má fi ìṣẹ̀ṣe, ẹ má fi tàfálà kẹ má fi máa gba create content lórí kinní. Ìṣẹ̀ṣe is not about content. Ṣùgbọ́n ọmọ Yorùbá torí ẹ̀ pé ó máa mọ̀ wípé Olúwo ti ya wèrè. Àwa ò sí ní àsí lára àwọn tó jẹ́ pé irọ́ ó bayé wọn jẹ́. Wọ́n ní ọmọ àlè òun ló máa kó ilé tí a kọ́, òun ló máa kó tà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ àlè, àwọn ló mú ọmọ Akótilétà kò yí ẹ.
Àwọn akótilétà.
Àwọn ọmọ àlè, àwọn náà máa sọ pé wọn ò ní bàbá. Wọ́n ní ta ló sọ pé àní bàbá? Káì, àní bàbá. Ọbàtálá bàbá wa, káì, àní bàbá. Ọ̀rúnmìlà bàbá wa, hey, àní bàbá. Ta ló sọ pé àní yèyé? Èṣù láàlú bàbá wa, káì, àní bàbá. Nàìjíríà kọ́ mo ti ń sọ̀rọ̀, ilẹ̀ Yorùbá kọ́ mo ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n ìlú yìí, àwọn tó ń gbé lókè òkun, bóyá ò ń gbé lamẹ́ríkà àbí Spain àbí ìlú kan, ṣé o ti gbọ́ wípé wọ́n ń fi Àṣà àti ìṣe wọn, wọ́n fi ń ṣeré rí? Wọn kì í fi ṣeré. Gbogbo nǹkan tó bá jọ mọ́ nǹkan wọn, ìṣẹ̀bálẹ̀ wọn, wọn kì í fi ṣeré. Kò yẹ, they don't joke with it. Nígbà tó máa fi Charles, tó máa fi jọba, wọ́n mú ewúrẹ́ síwájú. Kí ló dé tí àwọn kan ò lọ pariwo wípé ewúrẹ́ tó mú síwájú yẹ o, kò yẹ kó mú síwájú? Nínú Church of England, wọ́n ń ṣe orò, wọ́n ń ṣe orò ńbẹ̀ nínú Church of England tó rí yẹ. Wọ́n gbé orí èèyàn sínú pósí. Kí ló fi ń ṣe tí ò bá ń ṣe òpònú? Ìwọ Olúwo Rashidi, òpònú ni ẹ́. Èmi ò sí lára àwọn tó máa máa respect ẹ bí ọba. Òpònú tó jẹ́ olórí burúkú ọmọ tí wọ́n ti báyé ẹ̀ jẹ́. Wọ́n ní adìyẹ funfun ò mọ́ra ẹ̀ lágbà. Àwa la fi ẹ́ jọba. Àwa tá a fi ẹ́ jọba lè yọ ẹ́ kúrò, ká yọ ẹ́ dànù kúrò ńbẹ̀ kó má jọba mọ́. Tí àwọn aráàlú bá lóòní jọba mọ́, ò jọba mọ́. Má sọ pé o ti jọba, orí ẹ burú, orí ẹ ò pé, orí ẹ ti dàrú. Ẹ̀yin ọba aládàáda, ẹ̀yin ọba rédèédé tó jẹ́ pé tí wọ́n bá fi yín jọba tán, ẹ máa rò pé kẹ́ máa lọ sí mọ́ṣáláṣí, kẹ́ máa lọ máa forí balẹ̀ ni, àbí kẹ́ máa lọ sí church, kẹ́ lọ máa pe kí ló porúkọ ẹ̀, Yahweh. Tẹ́ bá mọ̀ pé ẹ lè jọba, ẹ padà sílé bàbá yín. It's not by force. Wọn àfagídí mú yín kẹ́ wá jọba o. Ẹ̀yin afọbajẹ, ẹ̀yin afọbajẹ, ẹ jẹ́ ká ṣọ́ra. Oorun gbogbo wọn lá àwẹ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ó ti délẹ̀ o, ó ti délẹ̀, ó dẹ̀ ti ń bọ̀. Wọ́n ń gbógun bọ̀, wọ́n ń gbógun bọ̀. Wọ́n ní gbégbégbé, ò bá wọn gbé, á gbé sẹ́ǹkùlé ẹ̀, àbẹ́ǹkùlé bàbá ẹ̀ àtìyá ẹ̀, tó bá ní kò kàn ẹ́. Wọ́n lọ sí ilẹ̀ àwọn Haúsá, wọ́n lọ pa àwọn emir kan bẹ̀ ní ìlú tó ń pè ní Kabia.
Mo ń bọ̀, ẹ máa gbọ́ lẹ́jọ́.
Kábíráwá, àwọn ìlú tó jẹ́ pé àwọn Haúsá ló wà bẹ́ẹ̀ kí Fúlàní tó débẹ̀.
Hello.
Nígbà tó ń pa emir tó jẹ́ ọba ìlú, wọ́n gba 60 million. Lẹ́yìn tó gba 60 million, wọ́n wá release ọmọ, wọ́n pa bàbá. Lẹ́yìn ìgbà tó tún gba 60 million nìyẹn o, wọ́n pa bàbá. Àwọn wo ló ń ṣe? Àwọn mùsùlùmí ni. Àwọn ni Boko Haram. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí tíwọ náà tó fẹ́ máa defend, má ṣe bí àwọn aláyébàjẹ́ o. Àwọn èèyàn wà tí ò ṣe mùsùlùmí náà tó ń jí èèyàn gbé o. Lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe oògùn owó, ọ̀pọ̀lọpọ̀ wọn, orúkọ bíi Lamidi, Azeez, nǹkan kan náà ń jẹ́ o. Orúkọ bíi Joseph, bíi Godwin, bíi nǹkan kan náà ń jẹ́ o. O ò lè rí babaláwo, ẹni tó bá lóun oníṣègùn àbóhùn babaláwo, o ò lè rí wọn o. Kán sọ pé wọ́n fẹ́ lọ fìyàn ṣoògùn owó, o ò lè rí wọn mẹ́ o. Olúwo, ibi tí inú tiẹ̀ ti bu tó ti róòrùn sa ni pé àwọn ọba tó ti jẹ kíwọ tó jẹ. Èmi ò wá láti wá respect yẹ, mo wá láti wá fi àbùkù kàn ẹ́. O kì í ṣọba, olórí burúkú ẹ̀dá ni ẹ́. Kí ló dẹ̀ fà tó fi jẹ́ olórí burúkú ẹ̀dá ni pé kò sí gbogbo ìlú tó wà láyé tó jẹ́ wípé wọ́n máa máa tàbùkù bá àwọn baba ńlá wọn. Gbogbo ìlú tó wà láyé pátápátá, Nǹkan tó ń pè ní alálẹ̀ wọn, wọn kì í fi ṣeré. Wọn fi ṣeré. Àbí kò yé ẹ? Mi tí ní àkókò, mò ń padà bọ̀ o.
Ó yé wa. Ah.
Mi ò tí ì dé.
Ọ ẹni sùúrù.
Mò ń padà bọ̀.